أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله، الحمد لله الذي خلق السماوات والأرض وجعل الظلمات والنور ثم الذين كفروا بربهم يعدلون. Mo dúpẹ́ fún Ọlọ́run ọba. Èmi ni Haji Dr. Sheikh Lahaula onídàádúà, aṣàdúà gbọrẹ, àfàdúà jagun, àfàdúà tú ẹrù ìkàpalẹ̀, ọkọ̀ oṣù, ọkọ̀ àjẹ́ àkọ́kọ́ náà ni ẹ̀ ń bá sọ̀rọ̀. Ọlọ́run ọba tó wá ní ayé àti ọ̀run, a ní orílẹ̀-èdè míì tó ju Nàìjíríà yìí lọ. Ìwọ Ọlọ́run o, Nàìjíríà yìí má jẹ́ kó dojú dé.
Amina.
Má jẹ́ kó dojú dé.
Amina.
Má jẹ́ kó dojú dé.
Amina.
Mo máa ń dá ní wákà pé lásìkò táwa kí Nàìjíríà má bàjẹ́ lásìkò táwa.
Alá lásìkò táwa o, kí Nàìjíríà má bàjẹ́ lásìkò táwa.
Àní iṣẹ́ Ọlọ́run bá wa ṣe kí Nàìjíríà ó dẹ̀rọ̀, Ọlọ́run bá wa ṣe.
Alá Ọlọ́run bá wa ṣe o,
Kí Nàìjíríà ó dẹ̀rọ̀, Ọlọ́run bá wa ṣe. Mo á ṣàdúrà gbogbo ẹ̀yin tẹ́ wà nílé, ẹ̀ ní fọwọ́ yín gbọ́mọ sí. Ọ̀rọ̀ ẹnìkọ̀ọ̀kan yóò ní dojúrú. Bẹ́ẹ̀ bá ti ń fà yóò máa tóra wọn, bẹ́ẹ̀ bá ti ń pè yóò máa jẹ́ yín. Gbogbo ẹ̀yin èèyàn wa ní diaspora, ní gbogbo ìlú òyìnbó pátá, àtẹ̀yin tẹ́ wà ní Nàìjíríà, tẹ́ wà ní Ghana, tẹ́ wà lamẹ́ríkà, tẹ́ wà níbikíbi, Ọlọ́run ọba yóò jẹ́ kí ọ̀rọ̀ yín ó dayọ̀. Nínú àwẹ̀ tá a wà yìí, gbogbo tó ń jẹ́ mùsíbà burúkú, Ọlọ́run mú kúrò ní ọ̀rọ̀ yín. Ọlọ́run mú kúrò ní ọ̀rọ̀ wa. Àlùbáríkọ́lá nàbùwà Muhammad. Ogun kòsíkòsí, cash crunch, money swap àti bẹ́ẹ̀ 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 lọ tí ó jẹ́ ní tí ọ̀dà fórílẹ̀-èdè, Ọlọ́run ọba yóò bá mú kúrò. Torí gbogbo tí ń bẹ láyé, kò sí ní tó burú tó ebi. Ọlọ́run ní àwọn tèmi Ọlọ́run fi máa dán àwọn ìlú kan wò tí ń bá fẹ́ bínú náà ní ebi, ìpayà àtẹbi, ìpayà àtẹbi.
Allahu Akbar.
Méjèèjì lọ́lọ́run dá lẹ̀ báyìí, Ọlọ́run mọ́ṣábà ká kúrò.
Amina.
Ṣé ẹ rí, adúpẹ́ fún Ọlọ́run.
Alhamdulillah.
A sì tún yin ànábì wa Muhammad.
Sallallahu alaihi wasallam.
Ẹni tí ò bá tọ̀ wò kò lè mọ̀ bó dùn tàbí kò dùn. Ẹni tó bá tọ́ Ọlọ́run wò yóò mọ̀ pé Ọlọ́run dùn. Àkọ́kọ́, Ọlọ́run kì í fẹ́ káwọn ẹni tí ẹ̀ ó sọnù. Ọlọ́run kì í fẹ́ káwọn ẹni tí ẹ̀ ó jìyà.
Allahu Akbar.
Ìdí nìyẹn tó bá jẹ́ ní Ọlọ́run, èyí tó bá rí nìsín, ó lè tó wákàtí kan kọ́lọ́run tó change ẹ̀ pé owó tó tún bọ̀, owó tó tún bọ̀, owó tó tún bọ̀. It is ever ready lẹ́ni Ọlọ́run máa wà. Èyí tó bá gbé wá, àwa máa fi àdúrà ràn lọ́wọ́. Bí Tinubu ṣe rí ń sìn, èmi mọ irú wàhálà tí mo ṣe lé lórí. Kódà bí Sanwó-Olú ṣe rí ẹ̀, mo fẹ́ràn rẹ̀ gan o. Torí èmi kì í fẹ́ kí ọlá bọ́ mọ́ ẹni tọ́lá wà lọ́wọ́ ẹ̀ lọ́wọ́.
Allahu Akbar.
Ànábì wa Muhammad ló sọ bẹ́ẹ̀.
Sallallahu alaihi wasallam.
Ó ní kẹ́ ẹ ṣàánú ẹni tí a bá gba ọlá lọ́wọ́ ẹ̀. Kọ́lá bọ́ lọ́wọ́ yẹn kì í ṣe nǹkan tó dáa. Ṣùgbọ́n tèmi ni pé nígbà tí ó bàjẹ́ fèmí náà, ẹ mọ ọdún tí mo ti ń gbé rédíò bọ̀, 1983 títí di ìsìn kárí gbogbo ayé tọ́lọ́run dẹ̀ ń gbé, kò sì di pé ó nílé kò dí lọ́wọ́, ó ní mọ́tò kò dí lọ́wọ́, ó níyàwó kò dí lọ́wọ́, ó bímọ kò dí lọ́wọ́, ó níjọ rẹpẹtẹ.
Ya Sheikh.
Ó mìnì wípé the power of God is very exorbitant.
Allahu Akbar.
Agbára Ọlọ́run pọ̀ púpọ̀ tí ò láfiwé. Ṣe rí àtẹ̀mí àti ẹnikẹ́ni tọ́lọ́run bá pè ní ẹni tiẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, àdúrà tá a máa ṣe náà ni pé ààbò tó pọ̀ fún Tinubu, ààbò tó pọ̀ fún Tinubu. Àríran làwa, èmi mo sọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni mo lè sọ 1,000 ìran tí mo ti rí tó ti rí bẹ́ẹ̀
Allahu Akbar.
lọ́jọ́ tó ti pẹ́ títí dì sí. Ṣùgbọ́n èyí tó bá mi jùlọ ní Nàìjíríà wà yìí, Nàìjíríà tí ọmọ ẹlẹ́ran ń jẹ egun, Tí ọmọ aláṣọ ń wọ àkísà.
La ilaha illallah.
Tá a ní oríṣiríṣi nǹkan tí ẹgbẹgbẹ̀rún country ò ní, tá a wá dàbí ẹni tí ò ní.
Allah.
Bí inú program tó lọ́jọ́ òní, èédú wà lẹ́nugun, wọ́n ti ń wọ Ọlọ́run lọ́mọ yẹ ọdún náà. Bitumen wà lókè pupa, wọ́n ní ọ̀dà tó dáa jùlọ láyé
Allahu Akbar.
ní gbogbo the whole world. Góòlù wà ní Iléṣà ń bẹ́ẹ̀, tantalite wà ní Kọ̀mú, tantalite ó sì wà ní Jọ́ọ̀sì, òkúta olówó iyebíye tán fi ń ṣe kíní ojú aago. Nàìjíríà yìí náà mà ní. A ní àwọn ẹran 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 ńláńlá nínú igbó, a ní àwọn ẹja ńláńlá nínú omi, àwa ní àwọn iyùn, lẹ̀kẹ̀ iyùn nínú òkun.
Allahu Akbar.
Àwa ní àwọn lẹ̀kẹ̀ iyùn nínú òkun. Nàìjíríà yìí náà ni. Ìwọ pẹ̀lú mi, má jẹ́ ká máa lùlù kówókówó mọ́, má jẹ́ ká máa lùlù kówókówó. Ẹlòmíì a sọ pé ẹ ìyẹn kọ́ la fẹ́, kíní kan la fẹ́. Bọ́ bẹ́ẹ̀ bá tiẹ̀ lẹ́ fẹ́ kà, ṣé wọ́n fẹ́ kú kó tó dìgbà yẹn? Torí bó bá dógun lẹ̀ nísìnyí, tógun bá bẹ́ẹ̀, tí wọ́n bá kú, ṣé o lè dúró ṣe orílẹ̀-èdè kan mọ́?
Allah.
That is why tó fi jẹ́ wípé patience dog eat the fattest bone. Òyìnbó ló sọ bẹ́ẹ̀, òyìnbó ò kàwé o, ṣùgbọ́n mo kà tátàtà díẹ̀.
Oh yes.
Patience dog eat the fattest bone. Ajá tí ó bá ní sùúrù yóò jẹ ẹran tó ní eegun, yóò jẹ eegun tó lẹ́ran.
Allahu Akbar.
Lágbára Ọlọ́run, a sì máa ní better Nàìjíríà.
Inshallah.
Ọ̀rọ̀ tó wà ń bẹ́ẹ̀ náà là ń sọ yìí. Mo sọ nú program tó lọ, mo ní ogun tí mo rí lọ́ọ̀kan yìí, mo ní tí yẹn bá ṣẹ́ látó lè máa sọ̀rọ̀ ìbò. Tẹ́yìn náà bá dẹ̀ rí ogun tó lọ yìí, ogun ni o. Mo sọ fún yín pé tá a bá fi mú February 10, Nàìjíríà yóò ti shake. Ẹni tó kàn ló mọ̀ ní, ẹni tó kàn ló mọ̀. Ọlọ́run bá dá Nàìjíríà padà síbi tó dáa.
Amina.
Àwọn tó wá ń ṣe, bá ṣàánú wọn.
Amina.
Ọlọ́run bá fún wọn lẹ́mìí gígùn.
Amina.
Ṣẹ́rí tó kù lẹ́yìn tí Tinubu yìí, ó jẹ́ àwọn nǹkan tí èmi ń ṣàdúrà lé lórí, kì í ṣe tá a lè sọ sí gbogbo ayé.
Allahu Akbar.
Ṣùgbọ́n mò ń ṣàdúrà lé lórí wípé àtèmi àtiwọ́, kọ́lọ́n jẹ́ kí inauguration kó sojú ẹ̀mí wa.
Àmín.
Kọ́lọ́n wá jẹ́ kí ìjọba Tinubu kó sojú ẹ̀mí wa.
Amina.
Tó bá sojú ẹ̀mí wa, jẹ́ káwa náà gbádùn bẹ́ẹ̀.
Àmín.
Mọ́jà máa bá wọn pariwo káàkiri lásán.
Amina.
Albarikola nabuwa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Àwọn tẹ́ ẹni wọ́n rí òun, ìrántí láwùlà bá rí làwọn ó ṣẹ̀ṣẹ̀ mọ́ wá rí lẹ́yìn. Níjọ́ tí mo ti gbé lọ́wọ́ láti gbà láti nígbà nílùú Ìlọrin, gbogbo ìgbà tí mo rí ọjọ́ tí Awólọ́wọ̀ máa jáde láyé, pé tó bá di ní ìjọba yìí, Awólọ́wọ̀ máa jáde láyé. Date lèmi máa ń give, torí as I was directed by God mo fi ń sọ̀rọ̀. Gbogbo àwọn tó dẹ̀ gbọ́ gbúrò mi lẹ́nu oṣù 3 yìí tí wọ́n bẹ̀ mí iṣẹ́ lọ́tún lọ́sì, gbogbo wọn náà ti ń dúpẹ́ fọlọ́run.
Alhamdulillah.
Látara wípé béèyàn bá ní mo gbúrò ṣéwù yìí o, ọ̀rọ̀ tiẹ̀ yóò ká èmi lára kọjá wẹ́rẹ́wẹ́rẹ́. Tí a bá ti wá jọjọ mójútó pé bí aṣọ orin èkejì mi Sunny Adé, torí ojú kan náà gbogbo wa ti dìde.
Allahu Akbar.
Kò dẹ̀ sí ètò jálejò mi nù gbogbo wọn. Ọlọ́run ṣe mí ní ṣéwù, ẹ máa taná wò kẹ ẹ máa wá kákẹ́ tó rí.
Allahu Akbar.
Ọlọ́run ṣe mí lẹ́ni tó hàn sí gbogbo ayé ni, tó sì súnmọ́ gbogbo èèyàn.
Alhamdulillah Rabbil alamin.
Ó wà ní Nàìjíríà yìí tí gbogbo wa ní, kó má gbọ́dọ̀ bàjẹ́. Ẹ jẹ́ bèbí ràn tí a lè lọ, àjò lè dàbí ilé. Ẹ jẹ́ ká pawọ́pọ̀ ká fìmọ̀ ṣọ̀kan gbé kémi gbé. Orin ètò bá jẹ́ ìkímọ̀, tó jẹ́ orin téèyàn fi tún nǹkan ṣe ní máa jáde lẹ́nu láúlà.
Àdámọ́lá yàtọ̀ àmì bàbá.
Ohun tó bá wọ̀ ó lè sa nǹkan sí mi kó nà mí, that is the problem.
Inshallah.
À ń sọ̀rọ̀ something to 60 years, Wọ́n sọ pé ìwọ àfáà kan, ìwọ ọmọ ibi táwọn àlìjànú gbé sí, ṣó lè tú wọn ká, ṣó lè tú àwọn àjẹ́ ká?
Allahu Akbar.
Nínú mítìnì wọn, èmi á máa lọ sí bí mítìnì àjẹ́ wà, máa tú wọn ká nínú mítìnì wọn.
Ya Sheikh.
Oṣù kẹta ni tí mo sọ pé ní àjẹ́ ò lágbára. Ṣé ẹ rò pé àwọn náà ò sáré wá? Wọ́n sáré wá, ṣùgbọ́n wọ́n múlẹ̀ mọ́fo.
Allahu Akbar.
Àwọn ọmọ ọjọ́ mi dẹ̀rẹ̀, ìmí inú wọn ó ti lo odidi ọdún 10, 20 nùjọ yìí, kò dọ́sítù rí.
Bẹ́ẹ̀ni o. Allahu Akbar.
Torí gbogbo ìwòsàn yẹn ó ti wà nínú àdúrà, ó ti wà ní gbogbo ẹ̀.
Allahu Akbar.
Tí èèyàn bá ti jẹ́ ẹnikẹ́ni tó bá ti gbá Ọlọ́run mú, Ọlọ́run náà á gbá ẹ mú báyìí. Á dọwọ́ ẹ̀ tó máa fi mú ká, dẹ́sẹ̀ rẹ̀ tí ó máa fi rìn, á di ojú ẹ̀ tó máa fi ríran, á di tí ẹ̀ tó máa fi gbọ́rọ̀.
Allahu Akbar.
Á pàṣẹ fálàáfíà lọ́mọ gbénú ara rẹ̀. Á wá pàṣẹ fún owó, jẹ́ kó máa rí ọ̀nà.
Allahu Akbar.
Wàláhì bó ṣe rí nìyẹn. Àdúrà tí màá ṣe fún bàbá Tinubu ni pé ẹ̀mí gígùn àtàlàáfíà tí ó fi ṣe ìjọba náà, kọ́lọ́hun ọba kó bá fi ta lọ́rẹ.
Amina.
Kọ́lọ́hun bá fi ta lọ́rẹ.
Amina.
Èmi tí mo jókòó, àdúrà lèmi fi tọ́jú aláìsàn. Torí problem ta ní ní country máa ń sọ fún ọ̀pọ̀lọpọ̀. Wọ́n mú àkèré, wọ́n lọ fi rẹ òrùka, wọ́n fi gbá obìnrin nídìí, ó bẹ̀rẹ̀ sí ní tọ̀ sílé.
La ilaha illallah.
Ní obìnrin tó ti wọ bí 40 years, wọ́n wá ń tọ̀ sára gbogbo ọmọ rẹ̀. Ẹ wá gbé ẹ̀ lọ hospital, ẹni ká wá gún lábẹ́rẹ́.
Wọ́n fẹ́ gún pa.
Ẹ́ wọ́n mọ̀ gún lábẹ́rẹ́, ẹ̀mí rẹ̀ ó mọ̀ fẹ́ bọ́ o.
Allahu Akbar.
Ojoojúmọ́ ni ó sì máa tọ̀ yàá.
La ilaha illallah.
Because there's something wrong somewhere. There's something wrong somewhere. Nǹkan ti ó ti yin jẹ. Kò sí nǹkan náà tó rúkọ Ọlọ́run ò lè tọ́jú.
Allahu Akbar.
Tó wá fẹ́ béèrè pé kí ni ń lò, kí ni ń ṣe kan, ohun tí mò ń lò Ọlọ́run ni.
Allahu Akbar.
Ọlọ́run ni. Nígbà mo wo Èkó 1992, kò sí àsàlátù kan tó jẹ́ bàbàrà.
Òdodo bàbá.
Láúlà ló gbé àsàlátù wo Èkó tí mo wà ní Channel 7, tó yẹ pé Bọ̀dé Alálàdé tó jẹ́ GM àti gbogbo wọn, Lékan Aládélé, gbogbo rédíò Lagos, kí ni wọ́n ń pè wọ́n, rédíò Nàìjíríà 3, àwọn tó wà nìyẹn. Èmi Ṣéhù Láúlà nìkan ni mò ń polongo àdúrà ń bẹ̀.
Allahu Akbar.
Àwọn yòókù wọ́n ń polówó fá wọn, mi sì bá wọn jà sí. Wọ́n ń polówó gbogbo nǹkan tán rí. Èyí tó ní bòun bá ju ṣòkòtò lẹ́yìn tó bá dá kọjá ó lóyún. Wọ́n dá kọjá, dá kọjá, nǹkan kò ṣe.
La ilaha illallah.
Ọlọ́run Láúlà sì ń ṣe ìwòsàn rẹ̀ lọ, torí pé ọba tí í ṣe ìwòsàn ni.
Allahu Akbar.
Gbàtọ́ ló ń wá ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ a fẹ́ gbéjọba fún yàn, àgbéjọba fún yàn, kò sí lọ́wọ́ èèyàn. Gbogbo ohun tó bá wù ká sọra wa dà láyé kò sí lọ́wọ́ èèyàn. Ọlọ́run wà nábì wa Muhammad.
Sallallahu alaihi wasallam.
Wò ó, mo fẹ́ sí ọ nígbẹ́rẹ́ pàkọ́ ni. Tó o bá fẹ́ pè mí kórí èmi Ọlọ́run ó wú, àsórí Ọlọ́run náà máa ń wú.
Allahu Akbar.
Gẹ́gẹ́ bí wọ́n ṣe máa ń kí àwọn ìran Yorùbá, ohun tí ìran Yorùbá fi yàtọ̀ nú.
Lórí kìlé.
Ìdílé yín tó lóríkì, ó ṣe Yorùbá. Wọ́n gbọ́dọ̀ lóríkì tí wọ́n fi kì ọ́, tẹ́lẹ̀ rẹ̀ wù tó mú owó jáde tó máa ná.
Allahu Akbar.
Kì í ṣe pé mò ń dánu, àwa náà lóríkì ìdílé tí bàbá tèmi, ọmọ ọba ni mí. Mo sì tọ́ sí ọba, kódà mo tọ́ sí kí n mú ìrùkẹ̀rẹ̀ lọ́wọ́.
Ya Sheikh.
Ṣùgbọ́n Ọlọ́run wá mú adé tiẹ̀ ó fi dé mi lórí.
Allahu Akbar.
Ọlọ́run wà nàbí Muhammad.
Sallallahu alaihi wasallam.
Àsórí Ọlọ́run náà máa ń wú. Tó bá sa orúkọ Ọlọ́run, mo mọ oríṣiríṣi bẹ́ẹ̀. Tó bá sa tó bá wú Ọlọ́run lórí, ohun tí wọ́n ló ń fẹ́ lẹ́yọ̀ kan yẹn, 100 ni ó dà sí ọ lẹ́ẹ̀kan náà.
Allahu Akbar.
Nílùú wa ní Òṣogbo, bàbá yìí ó wá jẹ́ ẹni tí ó wà very powerful ń bí kórìí rẹ̀ ó máa wú. Bàbá onílù kan wá lọ síwájú ẹ̀, wá ń lùlù. Gbogbo Òṣogbo ló mẹ́ni tí mò ń wí, ṣùgbọ́n mi ò ní dárúkọ ẹ̀ because of security purpose. Wọ́n ṣe déwájú ẹ̀ tí wọ́n ń kì í lọ́wọ́, wọ́n kì í dárin kan, bàbá ìwọ̀ tún, bàbá ìwọ̀ òsì. Bàtó dárin kan sáré wọlé, ó tún jáde.
Allah.
Bàtó délẹ̀ kẹta, ilé tó sáré wọ̀ báyìí, ìbọn ló lọ gbé jáde.
Allahu Akbar. Àti lókọ̀ ọdẹ.
Ṣùgbọ́n kó tó gbé ìbọn jáde, ó ti kọ́kọ́ bọ́ ẹ̀wù, ó fún alágbe yìí, alágbe tó ń kì í, ó tún bọ́ agbádá, ó tún gbé fún un. Dé pé ó fẹ́ ku ìhòhò, ó fẹ́ jáde sí ìhòhò.
Ó wá sá wọlé padà, ó wá gbé ìbọn kẹ́ ò tó yìnbọn báyìí. Ọlọ́run ni ò jẹ́ kí ìbọn ó bá alágbe. Alágbe tàkìtì ni, ó forí tàkìtì tó fi sá lọ.
Ẹni orí yọ dìde. Allahu Akbar.
Àṣẹ Ọlọ́run náà, Ọlọ́run sọ fún Ànábì wa Muhammad bẹ́ẹ̀.
Sallallahu alaihi wasallam.
Tó o bá fẹ́ kì mí kórìí mi ó wú, ọ̀tọ̀ ní Allah, ẹ̀rú bẹ́ẹ̀.
Allah.
Ọ̀tọ̀ nìyẹn. Ọ̀tọ̀ wá ní kúlíláhùnmá, Ọlọ́run o. Gbogbo ẹja sọ pé Ọlọ́run o. Ọlọ́run ní tó wú èmi Ọlọ́run lórí nù. Ọlọ́run ní kò sọ pé kúlíláhùnmá máàlíkàlì múlìkì tùtìlì mọ́lẹ́kì man tasha. Òun ni olùkápá ìjọba.
Allahu Akbar.
Animal kingdom, fish kingdom, hands kingdom. Àwọn kòkòrò náà níjọba tiwọn. The kingdom of human being. Ẹ dákun, ẹ wo bá ṣe pọ̀ tó. Ọlọ́run sì yan gbogbo tí kálukú fún. Èmi ni mo ní ìkápá ìjọba lọ́dọ̀. Tó tilẹ̀ mẹ́ta man tasha. Èmi lèmi gbé fẹ́ni tó bá wù mí.
Allahu Akbar.
Ẹlòmíì lè forí dólẹ̀, ó lè sun rẹ̀ níná, mo lè má gbé fún. Ẹni tó bá wù mí lèmi Ọlọ́run máa ń gbé fún.
Allahu Akbar.
Wọ́n tàn sí olùmílíkà man tasha o, èmi á máa gbà lọ́wọ́ èèyàn.
Allahu Akbar.
Èmi á máa gba ìjọba lọ́wọ́ ẹni tó bá wù mí. Ọlọ́run ti gbé fún Tinubu báyìí. Má fi kú gbà lọ́wọ́ Ọlọ́run.
Amina.
Má fi àárẹ̀ gbà lọ́wọ́ ẹ̀.
Amina.
Tẹ́ ẹ bá débi tó wà, òun yàgbé ara, òun tó ara ni, má jẹ́ ó ṣẹlẹ̀ sí.
Amina.
Èyí tí àwọn èèyàn ká dẹ̀ ṣẹ̀ṣẹ̀ ń rí nísìn, ń táwọn à ń sọ ni pé ká kún fún àdúrà. Àwọn iṣẹ́ òkọ́kú yìí tí wọ́n ń bẹ lákòókò Buhari, wọ́n ń bẹ lákòókò Jonathan náà o, àbí wọn ò sí gbà náà. Kọ́lọ́run ọba kó bá kó sí wọn nú, kán má da ìjọba eléyìí láàmú.
Àmín. Àmín ya Allah.
Ìgbé tẹ́mi ń ké nìyẹn. Ibi tá a ní ìdí láti ṣàdúrà gidi sí nìyẹn. Gbogbo àwọn tí di nǹkan mú tí fi ṣe é ṣe, Ọlọ́run ṣàbá ṣẹ́gun wọn.
Àmín.
Ọ̀rọ̀ tẹ́ ẹ sọ ọ̀rọ̀ ni. Ṣe rí ara iṣẹ́ tí ń bẹ lọ́dọ̀ Ọlọ́run, bí tí mo sọ lẹ́ẹ̀kan, gbogbo ẹ̀ náà lọ́lọ́run máa ń ṣe pọ̀. Nínú vision tèmi rí nígbà tó Ọlọ́run bá mi sọ pé we are going to have better Nigeria, mo sọ fún gbogbo àwọn ọmọ ẹ̀yìn mi. Gbà tí èkejì dẹ̀ dé wípé tá a bá múra kí Nàìjíríà máa lọ lọ́tọ̀ọ̀tọ̀, débi pé gbogbo àwọn èyí tí wọ́n ń pè ní ètò tí Jonathan ṣe ńgbà tó wà ń bẹ̀, ní ètò jẹ́ pé kí Nàìjíríà kó wà nípò pé onísọ̀rí ìsọ̀rí tá a fi ní zone mẹ́fà, ṣé kò tí yé? Ibi tó jẹ́ zone mẹ́fà yẹn, nǹkan tá a la fẹ́ ṣe, tẹ́lómi lóun fẹ́ pín ni òun fẹ́ ṣe kan ni. Nígbà tí ẹni tó bọ́ bẹ́ẹ̀ tó bá ti address bad situation tí ò jẹ́ kí inú àwọn èèyàn ó dùn, tí gbogbo wọn náà wá dẹni tí inú wọn dùn, ẹni tẹ́bi ń pa, ebi ò pa mọ́. Ẹ̀yin ẹ wo money swap, cash crunch tán dárúkọ yìí, bá a ti ń wí lẹ́nu yẹn kọ́ lórí o. Ebi pa ẹlòmíì, tí bàbá tí bàbá tí ìyá tí ìyá lè bí pa wọn.
Allahu Akbar.
Àwọn kan dẹ̀ fi ń rẹ́rìn ni, àwọn ń náwó, wọ́n ń jẹun tó wù wọ́n. Àwọn tó dẹ̀ jẹ́ lídà yín, irú Emefiele yẹn, ẹ má máa fẹnu burúkú bù, kò easy. Tẹ́yìn náà bá nírú ẹ̀ lọ́mọ, ẹ̀ ní ní ká máa ṣépè fún un.
Allahu Akbar.
Kò sí central bank governor kan tó lè dá ọwọ́ wú fún rẹ̀. Ó máa gba àṣẹ látòkè ni. Ọ̀tọ̀lẹ́gbọ̀n, ó máa gba àṣẹ látòkè ni. Àdúrà tá a lè ṣe òun náà ní kọ́lọ́n fìfẹ́ àwa mẹ̀kúnnù sí wọn lọ́kàn.
Amina.
Tinubu sì rèé, Ẹ mọ̀ yí pé nínú èmi ò wá kẹ́nìkan ránṣẹ́ sí mi o, ṣàwọn pípẹ́ tí mo ti ń sọ.
Bẹ́ẹ̀ ni bàbá.
Mo dúpẹ́ fọ́lọ́run ibi tó gbé mi náà sí. Ànábì wa Muhammad sallam ó lé mi mọ lówó jù wọ́n ní yẹ́ Rasul, owó náà dà? Ó ní tí mo ní ní kọ̀ náà ayọ̀ ọkàn.
Allahu Akbar.
Eléyìí náà, irú bàbá tọ́lọ́run yàn síbẹ̀ yìí, ẹ já sowọ́pọ̀ pẹ̀lú ẹ. Wàláhì tàláhì, mi pẹ̀lú rẹ̀ àjọ dúró pọ̀ báyìí rí, ṣùgbọ́n nítorí pé united we stand, divided we fall. Mi ì fẹ́ kí division yẹn wáyé bí ó ṣe pé kájọjọ sowọ́pọ̀, kọ́lọ́run ọba kó bá wa kọ́ máa ṣe, kọ́lọ́run jẹ́ kó rí ṣe.
Àmín. Àmín.
Tó bá wá rí ṣe, Ọlọ́run má jẹ́ kó yọ gbogbo àná lẹ́ ń bẹ́ẹ̀.
Àmín.
Alibarikola nabuwa Muhammad.
Sallallahu alayhi wa
Ọlọ́run ní ayùbù àdúkùn ayà kúlọ̀ láàmà àhí maitan. Would one of you like to eat the flesh of his dead brother? Would one of you like to eat the flesh of his dead brother? Ọlọ́run á bí mi pẹ̀lú ẹni question. Ọmọ ìyá yín tó ti kú, ṣe lè jẹ ẹran rẹ̀? Ṣe lè rẹ́ ẹran ara òkú ọmọ ìyá yín? Ṣe lè rí ẹ kẹ́ fi sẹ́nu kẹ́ máa jẹ? Ọlọ́run ní bẹ́ẹ̀ ló ṣe rí fẹ́ni tó bá jẹ́ ẹlẹ́gàn, oníkèéta èèyàn. Ọlọ́run ní ẹ jáwọ́ nú, ẹ má dàrú ẹ wò. Ọlọ́run wa ní fàkàrùtù mú, you would hate it, you would hate it. Ẹ kórìíra kẹ́ jẹran ọmọ ìyá yín, ẹ̀yin ẹran ọmọ ìyá yín, ẹ kórìíra rẹ̀ kẹ́ wá fi sẹ́nu. Ọlọ́run tó bá rí bẹ́ẹ̀, hate backbiting, agbẹ̀yìnbẹ́bọ jẹ́, ọlọ́tẹ̀ èèyàn, abanilórúkọ jẹ́, ẹ̀mọ́kòónú ọ̀rọ̀ yìí. Agaga nínú ìjọba tuntun tó dé yìí, kí gbogbo wa kọ́lọ́n jẹ́ ká gbádùn ìjọba náà.
Àmín.
Alibarikola nabuwa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Gbogbo àwọn tó wá wò mí nílé, tí wọ́n bá sọ pé onídàádúà, bẹ́ẹ̀ ni bọ́lọ̀ ń ṣe gbé fún mi nù. Gbogbo ayé dẹ̀ ti mọ ìran tèmi ní ọjọ́ tó ti pẹ́, kìí ṣe sìn. Ìran tí mo ti ń sọ láti Awólọ́wọ̀ kújọ́ 9 tó máa jáde láyé, ẹ ò gbà yẹn sísìn. Ọlọ́run gbé ìkan jáde ní ìlú Ìlọrin tí gbogbo Ìlọrin sì mọ̀.
Allahu Akbar.
Bàbá yìí, èmi parí àdúrà ni. Ẹ̀yin ọmọ pé ń tápẹ́ ní vision, Ọlọ́run máa gbé wa ní bí ìgbà tí wọ́n ń fi sóò sinimá fún yàn.
Èèyàn wo DVD.
Bódẹ̀ tí wọ́n Ọlọ́run ló máa ń ṣọlẹ̀.
Allahu Akbar.
Kì í ṣe pé a sọ fún ẹgbẹ́ màlẹ́kà ni wa má sì wá gbọ́. Àwọn tó mọ̀ wá lẹ́ni tọ́lọ́run fara hàn wọ́n pọ̀ ju wọ́ lọ.
Allahu Akbar.
Èmi tí mo dúró yìí, ọ̀nà tí wọ́n ti dẹ nǹkan burúkú sí mi ó lé ní lọ́nà 100, tó lè yẹ pé nbí kí n rí kọ́lọ̀ ń sọ nǹkan tí màá ṣe sí ni mo fi bọ́ lọ́wọ́ wọn.
Allahu Akbar.
A wá rí i pé mo parí àdúrà ńjọ́ náà, Ọlọ́run wá sọ fún mi pé kí n wo nǹkan tó máa ṣẹlẹ̀ o, pé ọba kan máa kú. This is 1991, ṣùgbọ́n tó bá di February 92, ọba yẹn máa jáde láyé. Ọba ńlá sì ní ọba yìí, ọba tó rẹpẹtẹ, ọba tó lọ ń pọ́nlé ní. Bàtẹ́mi wá rí àmì yìí, ah, bó láti wá sọ ilé ìbá Ọlọ́run jẹ́jẹ́ mo jókòó, èyí tó fi hàn mí ga, bá bẹ̀rẹ̀ sí ní ṣàdúrà lé lórí, bá bẹ̀rẹ̀ sí ní àwọn onípépà ìrádìí ńgbà yẹn, wọ́n máa ń dà mí láàmú. Ṣé òkìlẹ̀ bá wa rí o? Ṣé òkìlẹ̀ bá wa rí? Ṣé òkìlẹ̀ bá wa rí? Ah, mo wá sọ fún wọn, wọ́n á lọ gbé sínú pépà. Bàtà máa gbé sínú pépà, gbà tó di February 92 yẹn, wọ́n gbé bàbá wa tí mo wí yìí lọ sí ìlú òyìnbó, wọ́n gbé wọn lọ sí London. Kò pẹ́, a gbọ́ pé wọ́n ti kú lọ́hùn.
Allah.
Wọ́n wá jẹ́ February 1992. Ọlọ́run kì í parọ́. Àwọn ẹni tí ẹ̀ tó yẹ kó dodo lọ́lọ́, ọ̀pọ̀lọpọ̀ míì kan exaggerate lásán ni tí ó mọ mú ilé bá tọ́ ẹ bá direct lè máa sọ nǹkan tí ń bá rí.
Dodo.
Kí ni wọ́n fẹ́ fàyọ jàmọ́ ni wọ́n bá ní wọ́n máa gbé bàbá tí mo wí wálé.
Gbogbo àwọn tó ti ka ọ̀rọ̀ yẹn nínú pépà, gbogbo wọn ti ya bo ọ́fíìsì mi pé a gbọ́ pé wọ́n ti ń gbé bàbá táwí bọ̀. Ọ́fíìsì mi wá kún bámú tí ì ṣe kékeré. Ṣùgbọ́n nítorí pé ó wọ Ọlọ́run ló máa ń fi ara hàn yàn. Ọlọ́run wá sọ fún mi pé tí bàbá yẹn, bí bàbá yẹn ṣe kú yẹn o, ẹni tó máa jọba èèyàn báyìí ni. Èmi náà ti wá ń gbàdúrà lé lórí. Ìgbà tó nítọ̀hún jọba tán, ẹni tí ó tún jọba lẹ́yìn ẹ̀, Ọlọ́run tún sọ.
Allahu Akbar.
Ó ṣe máa wá bá ẹni tọ́lọ̀ bá gbá mú tó ẹni tọ́lọ̀ ń yàn láàyò. Wọ́n ṣe máa bá pé ẹnìkan rí ẹnìkan. Ànábì Aliru ńkọ́?
Alayhi salatu wassalam.
Ṣebí Mósè gan ló jíṣẹ́ fún? Ṣé gbogbo ohun tí Aliru fi hàn Mósè, ṣé kò bá Mósè lójijì? Ṣé bá náà bí Ọlọ́run làwọn méjèèjì?
Allahu Akbar.
Ẹ fi ẹni tọ́lọ̀ ń bá yàn, ẹ fi sílẹ̀. Kálukú pẹ̀lú tiẹ̀ ni. Èyí tèmi ń lò lọ́wọ́ yìí, gbogbo ayé mọ̀ pé díẹ̀ ló dín ní 60 years tí mo ti ń bá bọ̀ bẹ́ẹ̀. Ó dẹ̀ sì ń peléke sí lójoojúmọ́ ni. Agbára àdúrà ò dúró, agbára ìríran ò dúró, agbára kí n sọ ìtumọ̀ tó ń lọ tó ń bọ̀ fún yàn kò dúró.
Allahu Akbar.
Agbára kí n wá pé àdúrà o, báyìí la lè ṣe, báyìí la lè ṣe. Èmi bí ẹnìkan, èmi ò ní kí ní ewé àgbo tí mo fẹ́ máa dìka, mi sì bú alágbo. Ṣùgbọ́n gbogbo àìsàn tó kò ń ṣe ọ́ láti Nàìjíríà ń bí, kì bá wà ní Kaura Namoda, kó tún wà ní abẹ́ ìlẹ́lẹ̀ ní Baltimore lọ́hùn. Màá ní ó yá gbómi sẹ́nu, màá dẹ̀ kọ̀máǹdì àdúrà ń bí, tó bá mú yóò sì gbádùn lẹ́ẹ̀kan náà.
Lẹ́sẹ̀kẹsẹ̀. Allahu Akbar.
Ṣé ojoojúmọ́ ló ń ṣẹlẹ̀ níbí? Bẹ́ẹ̀ ni àṣẹ Ọlọ́run ni. Nígbà tó bá ti gbá Ọlọ́run mú, tọ́lọ́run náà ti gbá ọ náà mú, kò sí wàhálà. Ọlọ́run, a tọrọ fún ìlú Ìlọrin, má jẹ́ kó bàjẹ́ láéláé.
Amina.
Ìlú Òṣogbo, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́.
Amina.
Àwọn ibi tọ́lọ́run ti gbé wa dìde nìyẹn, a gbọ́dọ̀ mọ̀mọ́ tọrọ fún bẹ́ẹ̀. Bá a bá tiẹ̀ láwọn kan tán pé akíní kan kò fẹ́ràn Ìlọrin, òpònú lonítọ̀hún. Ìlú tí mo wọ̀ ní 60 years tí mo sì ń tún lò lọ lọ báyìí. Gbogbo àwọn ọmọ tèmi náà wà níbẹ̀ tí wọ́n tún dára, tí wọ́n ń ṣọlá tí wọ́n náà ń bẹ̀. Ìlú Ìlọrin, Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́ láéláé. Mo kàn jẹ́ kó yé wọn ni pé n tán pè ní vision kò yẹ lòmíì. Ṣe rí nǹkan mẹ́wàá lọ́lọ́run yóò ṣẹlẹ̀, ṣùgbọ́n mi ò ní sọ ń sìn. Mo tún sì máa sọ láìpẹ́ tí n bá ṣe next program.
Inshallah.
Tí mo fẹ́ fàyọ ni pé lẹ́yìn ìgbà tí Ọlọ́run fi yẹn hàn mí tán lóde ọjọ́ tá a wí ni wọ́n ń pe bọ́ọ̀ yẹn ní Jubril Isa, editor ní Herald. Wọ́n ní, "Bàbá wa Láúlà, ẹ dákun, àárín nǹkan tá kọ sí pépà." Mo ní Ọlọ́run tó ti gbé mi fún mi, Ọlọ́run ti gbé mi wá. Ó ní kí n sọ. Mo lọ́lọ́run sọ fún mi pé Nigeria 1, Russia 0. Mo nígbà wo náà fẹ́ gbá bọ́ọ̀lù yìí? Ah, ó ní táwọn ń wá kiri gan nìyẹn.
Saudi 89.
Ó ní ní òṣèlú Saudi 89 ni. Ó ní ohun tó ń wá gidi gan nìyẹn. Ó ní Saturday tó ń bọ̀ iná máa gbá bọ́ọ̀lù yẹn. Mo ní kẹ́ máa wo nǹkan o, jẹ́jẹ́ mi mo jókòó, èwo tún lọ̀rọ̀ bọ́ọ̀lù nísìn? Kó lè mọ tó ń jẹ́ reflection. Tó o bá súnmọ́ Ọlọ́run, o ò lè mọ̀. O lè mọ bá sínrin sọ̀rọ̀, kó mọ bó kété sọ̀rọ̀. Òkété lanu kílẹ̀ wọbẹ̀, kó mọ wí yẹn ká. Kó jẹ́ pé ìwọ náà lọ máa sọ pé ní ìjákújá ni wèrè ń já lásán wọ́n ń já. Ó wá ló fẹ́, o fẹ́ enjoy àánú Ọlọ́run, kò easy. Tó o sì ní line rẹ̀. Tó bá wà ní line Ọlọ́run, wàá máa gbádùn àánú Ọlọ́run. Kí ni máa fẹ́ fàyọ? Mo wá sọ fún mo ní Jubril Isa, àmì tọ́lọ́run gbé jáde mọ́jú ni pé Nàìjíríà máa na Russia ní 1 goals to nothing. Mo níbi kọ́pù àgbáyé tán máa gbá. Ah, inú ẹ̀ wá dùn. Gbà tó máa lọ ya kínní jáde. Gbogbo ẹ̀yin tẹ́ bá gbọ́ pé ẹnìkan Ọlọ́run fún lágbára tó ń sọ nǹkan tó ń lọ tó ń bọ̀, òun kọ́ ló ń rí, Ọlọ́run ló fi hàn.
Allahu Akbar.
Mọ́dẹ̀ bu, mọ́dẹ̀ gbẹnu sókè, because wọ́n lè máa lérò pé láago 10 àárọ̀ ní kíní ẹ̀ máa ṣẹ. Ọjọ́ yẹn náà ló máa ṣẹ, ó lè pé 12 ní ó tó ṣẹ.
O lè máa lérò pé 12 ní, ó lè jẹ́ pé aago 3 rọ̀lẹ́ ni. Ọjọ́ yẹn, ọjọ́ yẹn, ọjọ́ yẹn ni kíní yẹn ó padà wá ṣẹlẹ̀ náà.
Allahu Akbar.
Ṣùgbọ́n àwọn tó jó ní kèéta ẹlẹ́gàn oníkíní, àwọn ò ní ní sùúrù. Àwọn ọmọ ẹ ṣe bọ́ ní kíní báyìí ó ṣe ni ẹ̀ òun bọ́ lọ́hún jagídígbò nìyẹn. Ọlọ́run ti mọ táìmù tí nǹkan rẹ̀ ó ṣe. Káṣá máa fọ̀rọ̀ gùn lọ. Ọ̀rọ̀ tí mo wí ó ṣe kìlú lọrin. Wọ́n wá lọ yà mí sẹ́yìn pépà ìrad, wọ́n gbé bọ́ọ̀lù sí mi lẹ́sẹ̀ pẹ̀lú agbádá.
La ilaha illallah.
Ṣe mọ̀ pé Ọlọ́run fi kíní kan sára kíní bọ́ọ̀lù yẹn débi pé tíwà tèèyàn bá ń ṣe ọ̀tá ara yín, tẹ́ ẹ bá débi tẹ́ ti fẹ́ gbá bọ́ọ̀lù láwọn ìlú yín, níjọ́ tí ẹ̀yin tíìmù yẹn, táwọn tíìmù yẹn, tíìmù ìlú tiyín bá lè score bọ́ọ̀lù kan, ẹ̀yin tẹ́ ń jà yẹn, ẹ̀ dẹ̀ parí ẹ̀ láì rẹ́ni tí ó parí ẹ̀ fún yín.
Allahu Akbar.
Ẹ̀ sì parí kíní yẹn. Ọ̀rọ̀ wa di pé kí ni mo wá ṣe? Mo ní tọ́lọ̀ fi hàn mí nù. Wọ́n bá lọ gbé gbogbo àwọn ọ̀rẹ́ mi ní sọ pákó, Alhaji wa Ayuba onípákó, Alhaji wa baba aláwọ̀, Alhaji wa Owólaráfẹ́, gbogbo wọn wá dúndò pé bọ́ọ̀lù yẹn inú ilé mi làwọn ti ń bọ̀ wá wò. Gbogbo àwọn tó jẹ́ ìyá àlùbáríkà náà tán jẹ́jọ́ mi, wọ́n ní ṣé ìwọ ò rí nǹkan kó má rí bẹ́ẹ̀ rí, àwa náà wò ó. Pàtó di ọjọ́ náà, inú àgbàlá mi bá kún bá mú, ọgbà mi dẹ̀ fẹ̀ gan. Àwa gbé kinní tẹlifíṣàn sáàrin pé a ti ẹ̀ fẹ́ wo bá a ti ẹ̀ wo bọ́ọ̀lù, ká tiẹ̀ gbọ́, ká tiẹ̀ wo nǹkan tọ́lọ́run wí. Ẹgbẹ́ Ọlọ́run tóbi. Mi ò ra mi rà àlìjánu rí mi sí ní àbí tí n bá máa lé kúrò níbi tó bá wà. Èmi máa ń fàdúrà lé àlìjánu kúrò lára èèyàn. Mò ń lé kó èyí tọ́lọ́run ti bá mi lé kúrò lára èèyàn ó lé lẹ́gbẹ̀rún kan, ká tó wá sọ èyí tí mo máa fi ń bá wọn lé kúrò níbi ilé tẹ́lómi lọ́kọ́ tó pé àlìjánu ló ń gbé bẹ̀ tẹ́lẹ̀, ó wá lọ ra lẹ̀ lónà bá kọ́lé sí, àlìjánu ò ní lọ o, kò ní lọ, àbí tó bá rẹ́ni tó bọ̀ lé yóò sì máa dà wọ àtọmọ rẹ láàmú, torí wọ́n yàtọ̀ sáwa. Kí ni máa fẹ́ fàyọ? Àwa la bá gbé tẹlifíṣàn sáàrin àgbàlá, èmi náà jókòó lẹ́gbẹ̀ẹ́ kan, èrò lọ bí ọlọ́ọ̀lọ́hún bí ìgbà táwa ní stadium. Wọ Ọlọ́hun, ah, irú àdánwò wo ni Ọlọ́hun? Gbogbo kálukú wa ń wò pé àwò bí ó ti rí. Ńgbà tí ó tó máa tó bí ìṣẹ́jú 10, Saudi ju ìkíní sílé gbà ó, ó jù kejì sílé. Àmọ́ ní Saudi, Russia ju kìíní lé, ó ju kejì sílé, ó ju kẹta sílé. Gbogbo èrò bá dìde, wọn ní ṣé o, eléyìí kì í ṣe Ọlọ́run ló fi hàn yín o, ó dàbí ìpa Sátánì ló fi hàn yín. Ah, mo ní àwùsù billahi mina shaitani rajim. Àwọn bàbá jìnrìn jìnrìn tán gbé mọ́tò tuntun tuntun wọn ò níye. Bẹ́ẹ̀ náà àwọn ìyá wa sẹ́máwá aláwọ̀ kọ́lọ̀ bá ń foríjì wọn, gbogbo wọn àwọn náà wà lọ́dọ̀ wa ń bẹ̀ tán wá wò. Èmi náà mo wá dorí kodò, mo bá dìde lẹ́ẹ̀kan náà, mo bá wọ inú prayer room mi lọ. Ìwọ Ọlọ́run, mo lè jẹ́ lẹ́sẹ̀, irú ẹ̀ṣẹ̀ wo mo á ṣẹ̀ tó báyìí tó fi rọ́ hàn mí?
Allahu Akbar.
Ó wá jẹ́ irọ́ tó lè tẹ́yàn. Ọlọ́run ní Nàìjíríà 1, Russia 0. Ọlọ́run o, from four goals to nothing. Gbogbo wọn bá dìde lẹ́ẹ̀kan náà, wọ́n bá ń bínú lọ. Wọn ò tí ì dẹnu géètì mi, ó di go, ó di go. Wọ́n tún rìn díẹ̀, ó tún di go. Nàìjíríà tún ṣe kíni? Nàìjíríà tún san padà. Ńgbà tó ń sọ ẹlẹ́ẹ̀kẹta padà, gbogbo wọn wá ń hó bọ̀, wọn wá ń pè yá ṣéwù, yá ṣéwù, yá ṣéwù. Bẹ́ẹ̀ ni jọ́sọ́ lọ́n sọ fún mi pé Germany ló máa na Nàìjíríà, gbogbo àwọn ọmọ mi náà hó wá bá mi lé. Mi béèrè fún, kò sí iná. Ìwọ ló mọ bó ti ṣe ra rẹ aládùúgbò àyà, àdúrà ìyà tí wọ́n ń ṣe tó ọmọ tó rojú ọ̀nà, tó bá rojú ọ̀nà Ọlọ́run afárá hẹ̀ ẹ́.
Allahu Akbar.
Mi ní tẹ̀jẹ̀ gbà wọn máa fi dọ́dọ̀ mi, ó ti di 4-4. Pàtó wá di 4-4, ara tèmi náà wá yá pé ó dáa, ẹnu ẹ̀ la wà lónìí. Ẹ bá ń gbọ́dọ̀ tó fi jẹ mọ́.
Allahu Akbar.
Ká ẹ lè mọ̀ pé sàdákàlà olè asim, òdodo ni ọ̀rọ̀ Ọlọ́run. Eré ni àwàdà ni. Mo lè púrúfù gbogbo nǹkan tí mo ti rí kí n máa sọ àwọn ẹlẹ́rìí fún ọ, wàá rí tó 1,000 1,000 ọ̀rọ̀ bẹ́ẹ̀.
Àbí jù bẹ́ẹ̀ lọ.
Kálukú ń gbẹ́nu òkè lónìí. Nígbà mo gbé ìlànà àdúrà ìwọ Èkó yìí, ẹ dákun, èèyàn mélòó ní ṣerú àsàlátù yẹn? Ṣé bóun wọ́n sọ déwé dógóyárò lónìí? Èmi tọ́lọ́run fi ta lọ́rẹ̀ nìyí.
Adamallahu hayatahu.
Bàbá oníwàásí àgbáyé ń ló sọ fún mi, àwọn bàbá tí ò ní kéètanu.
Allahu Akbar.
Ọlọ́mọ ṣàbá foríjì àbọ̀ oníwàásí àgbáyé.
Amina.
Bá foríjì àbá Kamaldeen rọ́bùlà òtàlá, bá ń foríjì àbá àgbárígídọ́mọ.
Amina.
Bàbá wa gbogbo wọn, wọ́n kó wa mọ́ra kanyanya pé ah, irú ọmọ tọ́lọ́run ṣe ní tọ́lọ́run ṣe báyìí, àwa náà mú lọ́mọ.
Allahu Akbar.
Ṣùgbọ́n tí ẹ ìwọ fẹ́ ó fẹ́ fi ẹnu rẹ tó ń rùn yẹn, ó fẹ́ fi sọ ara ẹlòmíì di ara tó ń rùn, torí èèyàn yẹ̀yẹ́ ni ọ́. Ohun tí ò bá yí ọ, Ànábì wa Muhammad ó ní ènìyàn jẹ́ ọ̀tá sí nǹkan tí ó mọ̀. Ohun tí ò bá yí ọ, wádìí ni. Ọ̀rẹ́ ká sáà máa fọ̀rọ̀ gùn lọ. Nígbà tán lẹ́wọ̀ ẹ̀ tó di pé wọ́n máa gbá pẹ́náltì, Nàìjíríà wá gbá márùn wọlé, Russia gbá mẹ́rin wọlé. Mo wá bí ogun ẹni tó jókòó, mo ní 4 minus 5, wọ́n ní wáá. Ọmọ tó wá tẹ kinní náà, tó wá gbé sí kinní wa ní ṣe rí ohun tí bàbá yìí sọ, one náà ní lóòótọ́. Ó kàn kọ sẹ́yìn pépà ní pé Nàìjíríà 1, Russia nil. Ó wá mark ẹ̀, ó wá kọ láwùlà síwájú ẹ̀.
Allahu Akbar.
Ló fi jẹ́ pé Nàìjíríà wa tuntun la wà. This is new Nigeria. Ọlọ́mọdé ó bàjẹ́ mọ́ wa lórí.
Àmín.
Gbogbo wọn tí wọ́n jẹ́ àjìjàgbara, Ọlọ́run bá kó sí wọn lọ́kàn.
Àmín.
Àwa náà àjìjàgbara ni wá, kò sẹ́ni tí yà mọ́lá. Ṣùgbọ́n tá a bá ní sùúrù, ìkòkò ńlá tán fi ṣe ọbẹ̀ ńlá, àwa la ní. Èyí tó bá dẹ̀ wù Tinubu ló lè fún wa jẹ́ mbẹ́.
Òdodo.
Nípa ẹ jẹ́ ká na sùúrù sí i. Ọlọ́run kó bá wa fún wọn ṣe.
Àmín.
Kọ́lọ́run ọba kó sì bá wa fún Sanwó-Olú náà ṣe.
Àmín.
Gbogbo ohun tí ó máa jẹ́ ogun terrorist ẹ, ó dáa láti gbà tán ti dìbò tán sìn ẹ mọ ibi táwọn terrorist tún ti ń ba nǹkan jẹ́ káàkiri, tí wọ́n ń pààyàn tán, ṣe gbogbo ẹ̀ tán, jiyàn kó.
La ilaha illallah.
Ọlọ́run ọba abẹ́ ọ ní bá kó sí wọn lọ́kàn.
Àmín.
Ìjọba Tinubu yìí, Ọlọ́run jẹ́ kó dáa fún gbogbo wa.
Àmín.
Alùbáríkọ̀lá nàbọ̀ wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Àwa fẹ́ fún àwọn jàmá wa, a fẹ́ fún wọn ní gbogbo yín tẹ́ ẹ jẹ́ mùsùlùmí nínú àwẹ̀ la wà yìí. Ẹ dákun, kò sí ní tó borí bíbò àṣírí. Tó bá ń fẹ́ ìfàyàbalẹ̀ láyé ẹ, máa ké líláfi mẹ́rin pẹ̀lú wàhámà náà mi ní àòfin, kó sì ké kùrùsù méje lé lórí. Tó bá ń fẹ́ kó o rí bíbò àṣírí gidi, bíbò àṣírí tówó, kó o máa ṣe líláfi 200, 200 ní gbogbo ìdájí.
Allahu Akbar.
Kódà tó bá jẹ gbèsè ọmọ ẹ̀yà agbá, wàá san.
Allahu Akbar.
Bó bá jẹ gbèsè ọmọ gbá, wàá san. Bó bá jẹ gbèsè ìyá gbá, wàá san.
Allahu Akbar.
Ìjàngbara ni ó jáwọ́ ara rẹ̀, ìjàngbara ló máa jáwọ́ ara rẹ̀. Gbogbo ohun tá à ń sọ pé ó ń bọ̀, ó ń bọ̀, ó ń bọ̀, kì í ṣe pa ní ń bọ̀ lọ́nà pé kó lè ba orílẹ̀-èdè yìí jẹ́. Ṣùgbọ́n nígbà tí a bá ti rí nǹkan tá à ń fẹ́, kí la tún wá káàkiri? Kí la tún wá káàkiri? Bí Tinubu ti wà nísìn, ó jẹ́ bàbá tiwa, ọmọ tiwa, ẹ̀gbọ́n tiwa, àbúrò tiwa, bí kálukú ti pè náà nù. Níwọ̀n bá àgbà tọ́lọ́run bá ti ní kó rí ṣe ṣe bó parí. Igbe sùúrù làáfàá máa ń ké fáyé. Kò sáàfáà kan tó lè sọ pé ẹ̀kọ́ bọn ẹ̀ka dà ẹ̀ ń ṣó yá, ẹja lọ lé ìjọba ká lọ wo àáfàá èṣù nu.
Allah.
Àáfàá èṣù nìyẹn. Èmi ń sọ fún gbogbo kálukú pé ẹ yẹ ká na sùúrù sí kẹ́ ẹ rí ìyanu tọ́lọ́run fẹ́ ṣe.
Allahu Akbar.
Àní we are going to have better Nigeria now.
Inshallah.
A sọ pé inshallah we are going to have better Nigeria. Lágbára lọ́wọ́ Ọlọ́run. Ọba tó ní ìrísà, Ọba tó ṣe pẹ́ńsù ló ṣe eraser o. Ọ̀pọ̀lọpọ̀ wà lónìí tí wọ́n bá gbá ìsàn míì dé tí wọ́n ní kò gbóògùn, kò ṣe kan. Wọ́n rù mí lọ sí lóyìnbó. Nínú ilé mi kékeré yìí ni màá ti gbàdúrà tọ́lọ́run ó dẹ̀ pa ìsàn yẹn rẹ́.
Lẹ́sẹ̀kẹsẹ̀. Allahu Akbar.
Náà fi ń pè mí ní Ṣéhù lẹ́sẹ̀kẹsẹ̀. Òṣì gan ò ṣe parẹ́ lára tó bá yẹ pé tí wọ́n wá fún wọn látàgbólé bàbá rẹ̀. Torí pé òṣì yẹn, ìwọ nìkan kọ́ ló kọ́kọ́ ń rú bọ̀. Bàbá tó bí ọlọ́mọ, òṣì yẹn ló pa.
Òṣìdí ọ̀ràn.
Ìyá tiẹ̀ náà, òṣì yẹn ló pa. Ìwọ ọmọ náà wá jogún ẹ̀. Ó tún wá jogún ẹ̀, wọ́n tún wá kàn kún tó wá gbélé tó burú ni.
La ilaha illallah.
Wá ní wọ́n ń sá lọ Ghana, ń sá lọ Amẹ́ríkà. Kó tó dọ̀hún wọ́n ti débẹ̀.
Allah.
Síbẹ̀síbẹ̀, Àfáà Musa, òṣì yẹn àdúrà máa ń parẹ́.
Allahu Akbar.
Ẹ má máa gbálẹ̀ sínú yàrá yín, ó máa ń fa òṣì kẹwàá kójọ síbẹ̀. Ẹ má máa fi ṣòkòtò rọrí. Ẹni tí máa fi ṣòkòtò rọrí, òṣì ló ń kọ̀wé sí.
Allahu Akbar.
Ẹ má máa tọ̀ sínú eérú. Gbogbo ẹni tó bá ń tọ̀ sínú eérú, òṣì ló fi ń ṣeré.
Allahu Akbar.
Lẹ́yìn náà, ẹ má máa fi eyín yín ré ìkànnà. Ìtumọ̀ má tẹ́gbẹ́ nù. Bí ìgbà tó ní tọ̀hún ò fẹ́ tẹ́gbẹ́ ni.
Allahu Akbar.
Ọlọ́run kó má ṣe tiwa bẹ́ẹ̀.
Àmín ya Allah.
Ọlọ́run ó gbàdúrà wa.
Àmín.
Àníṣe lásìkò tá wá, kí Nàìjíríà má bàjẹ́ lásìkò tá wá.
Àlá lásìkò tàwa o, kí Nàìjíríà má bàjẹ́ lásìkò tàwa.
Àníṣe àwòrán ọ̀nà lọ lọ́lá ilá bíláì àwòrán ọ̀nà lọ.
Àlá àwòrán ọ̀nà lọ, lọ́lá ìlàbíláì, àwòrán ọ̀nà lọ.
Àtẹ̀kíbíir.
Allahu Akbar.
080 330 66 559.
080 330 66 559.